Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Àwọn òyìnbó máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní, "If you live in a glass house, don't throw a stone." Tó bá ń gbé ilé jígí àbí glass, jígí is like mirror, má kọ́kọ́ ju òkúta sílé onílé. A lot of times, hypocrite làwa kan, especially àwọn tó ń gbédè mi, tó gbọ́ Yorùbá yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, wọ́n á gbàgbé, bóyá làákàyè wọn, wọ́n á shut ẹ̀ off. Tó bá ń ṣẹlẹ̀ sẹ́lòmíì, àwọn ló lè gbogbo wọn máa le. If you live in a glass house, don't throw a stone. Everybody, almost everybody, has a skeleton in their cupboard. Sometimes when people talk about infidelity, sorry, infidelity, torí àwọn òyìnbó mi máa ń kọ́ mi lẹ́nu gbà mí, torí ẹlòmíì attention òyìnbó ẹ̀ ló máa wà lórí ẹ̀. Táwọn èèyàn bá ń ṣe nǹkan tó dá nínú ìgbéyàwó àbí nínú relationship wọn, or àwọn míì wá gbọ́ pé wọ́n wà promiscuous, àwọn míì wá gbọ́ pé wọ́n ní mental issues, ẹlòmíì wá gbọ́ pé ó jalè, ẹlòmíì ó ń lo oògùn olóró, ẹlòmíì ó mu ọtí àmupara, different things, ẹlòmíì ń jíwèé wò, kó tó lè sọ̀rọ̀ nípa wọn, ọtẹ́gungun ẹ máa lè nípa wọn. Kọ́kọ́ check ara ẹ̀ náà pé, are you guilty of the same issue? Because it's going to be very sad tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kégungun ẹ wá le. Bí ẹ̀kan tó pè mí láìpẹ́ yìí, ó ń sọ̀rọ̀ ọkọ lọ́kọ, forgetting her own husband. Mo ní, your husband is the same thing, because ìgbà míì a kì í fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, gbóòótọ́ ọ̀rọ̀ is the best thing, because o lè máa sugarcoat nǹkan. Just say the truth and put the devil to shame. Your husband is similar, he's doing the same thing. Egungun ẹ lè sọ ń pè mí. Now when I tell you pé your husband is even worse ju ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ lọ, inú ń bí ẹ. Kí ni inú ń bí ẹ fún? If you live in a glass house, don't throw a stone. And sometimes at this age táwa yìí, don't open your door to gossip, because whoever gossips to you will gossip about you. Nǹkan tẹ́lòmíì ò mọ̀ nìyẹn. Then ìgbà míì a máa wà blinded sí òótọ́ ọ̀rọ̀ because wọ́n fẹ́ràn wá ń sìn, wọ́n ń rẹ́rìn-ín sí wa. What about tíjà bá dé? Ìjà lè dé at any time. Tó bá ní ọmọ nísìn tó ń mu igbó, why are you talking about somebody else child tó mu igbó? Ó ní ọmọ tó mu sìgá, why are you doing the same thing? Ọmọ mi ò ń sọ̀rọ̀ pé ọmọ mi ò tí ì lọ́kọ, ṣọmọ tiẹ̀ ti lọ́kọ? Ò ń sọ̀rọ̀ pé ọmọ mi ò tí ì gbéyàwó, ṣọmọ tiẹ̀ ti gbéyàwó? Even tó gbéyàwó, are they truly happy in that marriage, or bóyá force wọn kọ́kọ́ marry torí age is not on their side? Don't be an hypocrite, please don't. And if you want to do that, don't bring it to me. I'm going to tell you as it is, because mo fẹ́ kó sòótọ́ ọ̀rọ̀ fún mi náà. It's bitter, the truth is bitter, but mo fẹ́ kó sòótọ́ ọ̀rọ̀ fún mi. Tí o bá ní good advice láti fún yàn, just keep quiet. Then ká máa shut out gossip. When they bring it to you, just shut it down pé, "No, I'm not interested, mi ì fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀," because nǹkan tèmi náà ń go through ju gbogbo yẹn lọ. That's why I tell people now, when you want to bring drama to me, I said I'm in a position to where pé mo fẹ́ gbájúmọ́rọ̀ ara mi. I don't want to put anybody's problem on my head, kí wá gbé tèmi kí n fà á sọ́wọ́. No, don't call me. Tó bá ti lè call me láti check on me pé Ayọ̀mí ṣe wà ń bẹ̀ yẹn o, àwọn ọmọ nǹkan, don't even ask anything nípa àwọn ọmọ mi, ṣán ti marry, ṣán ti bímọ, iṣẹ́ kan. No, because I don't call. Kò sẹ́ni tó máa sọ fún mi pé mo pòun rí tí mò ń béèrè nípa ọmọ òun. Tí bá ti béèrè pé ṣé àdé òkè, ṣé òun gbúrò wọn, that's it. I'm not going to ti tẹ pinpin àbá lọ ṣe sọ̀rọ̀ lọ́rọ̀, because it doesn't have to Tí bá tiẹ̀ gbọ́ nǹkan tí kò dá nípa, it's going to add to my own problem. A tún máa bẹ̀rẹ̀ sí ń rò yẹn. No, don't sọ ọ̀rọ̀ lọ́rọ̀ fún mi. Àwọn tó ń gbọ́ kínní, ẹ má sọ̀rọ̀ lọ́rọ̀ fún mi. I don't want, I'm not interested. I don't want to hear about ọ̀rọ̀ lọ́rọ̀ unless wẹ́ pé you want to invite me pé ọmọ ẹ ń ṣègbéyàwó, ọmọ ẹ bímọ, ọmọ ẹ ṣe graduation, oríṣẹ́ tó dáa, good things. But don't be telling me about ẹ gbọ́ pé lágbájá ti fọkọ ẹ lẹ̀. Kí ló kàn mí pé títà màdò bá fọkọ ẹ lẹ̀? Kí yẹn ní ṣe pẹ̀lú mi? It's not of my problem. You adding to my problem. A tún máa rò pé àdúrà tí mo ń concentrate lórí àdúrà fúnra mi, ọkọ mi, àwọn ọmọ mi àtàwọn ẹbí mi kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ tèmi àtàwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tó jẹ́ tèmi, màá tún add tẹlòmíì mọ́ pé òkè o, má yẹ kó já o, Ọlọ́run ọba o, pa wọ́n mọ́ o, jẹ́ kí ọ̀rọ̀ wọn yẹra wọn. Mo tún add more prayer to my prayer. No, don't tell me anything negative about anybody. Àdúrà tí mo máa ń gbà ni pé kọ́lọ̀ máa jẹ́ kárí kan tó máa léra wa lọ bára wa, kọ́lọ̀ ṣe tolúkálùkù fún bọ̀ pé èèyàn kan wà láyé tí ò go through something. Irọ́ là ń pa fúnra wa, ó lè jura wọn lọ. That's why they said tá bá bring problem wá síta, tá bá rí tẹlómi, a máa kó tiwa wọlé ni. But please stop láti máa gossip ọ̀rọ̀ ọlọ́rọ̀. Let them be. Gbogbo ẹni tó bá ṣòfò fún ọ̀rọ̀ lọ́rọ̀ fún máa ṣe tiẹ̀ náà fẹ́ lómi. That's why I have few people now in my life that I talk to. I've learnt my lesson, because some people, you talk to them like a friend, gbogbo ìlú ló máa gbọ́. And when they tell you things, you keep it mute. Wàá bá wọn bo tiwọn, bọ̀ ọ̀rọ̀ tiẹ̀, gbogbo àgbáyé ló máa sọ fún. So now I talk about myself to my God and few people in my life. But má gbọ́rọ̀ lọ́rọ̀ kínú ẹ dùn. Má gbọ́ pé èèyàn kan go to the divorce kínú ẹ dùn. Oníláárí kò sẹ́ni tó mọ̀ la. Ọlọ́mọ ìka burú ṣẹlẹ̀ sí gbogbo wa ni. Ẹ máa sọ ọmọ kan marry, kò tí ì bímọ, má fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bọ́ má jókòó sí pé ó lè má bímọ. Àánú ìka ò dá láyé yìí o. Even people that you hate, don't curse them. Just leave them. There's karma in this world for everybody. But don't live in a glass house and throw the stones. Olúkàkù ló ní nǹkan tó bò mọ́ra. I've learned that through gbogbo iṣẹ́ tí mò ń ṣe, home health. I will go to some houses, máa wò, ah, máa tún jáde báyìí, máa ní mo dúpẹ́ Ọlọ́run ọba, because màá rí pé tèmi pọ̀. Tí bá tún gbọ́ tẹ̀lé mi, màá ní, "Ah ah, this is minimal compared to all these people." Bí ilé ayé ṣe rí nìyẹn, ìka yìí kò dọ́gba. But don't live in a glass house and be throwing stones. Don't wish evil on anybody. Má gbọ́ pé nǹkan ìbàjẹ́ ṣe ọmọlàkejì ẹ kínú ẹ máa dùn, because you don't know what will happen to you tomorrow, what happen to your wife or your husband or your children or your family or your friends. Even if you don't talk to them, show empathy. Unless you walk in somebody's shoe, o lè mọ nǹkan tó ń go through. Because you now calling me to gossip tomorrow náà, Ọlọ́run ká burú ṣẹlẹ̀ sí wọn séèyàn, wọn náà ló máa tún gbé ọ̀rọ̀ yẹn tó máa lọ máa sọ fẹ́ lòmíì. Bí ẹlòmíì bí ẹ pé wọ́n ní làákàyè ni, they will sit down and gossip about people, forgetting pé àwọn náà ní similar problems tó ń ṣẹlẹ̀ ní life wọn. Please, please, please don't call me and gossip about anybody to me. I'm not interested and I don't want to be rude to you, because some people, I don't call them now because kò sí nǹkan tó pè wọ́n fún, negativity ní ṣá. Wọn ò rí nǹkan tó dáa láyé wọn rí. Maybe they are in a sour place or on happiness stage, but don't bring your sadness to me. Bí ọ̀rọ̀ èèyàn kan, don't bring it. Mystery love company gbà mí ni. I don't want to hear about bad about anybody. Kò sẹ́ni tó máa sọ́n sí pé nǹkan wà rò sí fóun náà. Àdúrà la fi ń tì. Ọlọ́run á dé gbàdúrà gbogbo wa. Peace out. Ire o.